Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bí wọ́n tiẹ̀ lọ́wọ́ sí, wọ́n á fi tó wọn létí wípé ibi báyìí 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 là ń lọ, ta ti fẹ́ lọ ṣọṣẹ́ o, nǹkan báyìí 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 la ṣe o, kakọ̀ ní ká fi tó yín létí ni. Ńgbà tí ò dẹ̀ kàn wọ́n, wọ́n á ní àwọn ti gbọ́ náà ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo lẹni tó jẹ́ pé wọ́n ti dájọ́ ọkú fún? Ṣèbí tá bá ti dájọ́ ọkú fún yàn, ìjọ́ kejì kọ́ palẹ̀ mọ́, kọ́ lọ yẹgi fún ni. Wọ́n dẹ̀ dá dúró síbẹ̀ fún ọdún 6 títí tó fi gba presidential pardon. Ó ti túbọ̀ sáàárín wọn sìn ẹnu kó tún lọ pẹ̀lú míì ni. Ó ti mọ̀ pé once a killer, always a killer ni. Ẹni tó jẹ́ kíkú Mohbad ṣojú, ó ṣẹ̀ṣẹ̀ ń rí kú ni? Ṣé ó ṣẹ̀ṣẹ̀ rí wípé wọ́n ń pààyàn ni? Rárá nàá, ó ti di mọ́líkì. Ṣùgbọ́n Mohbad sọ wípé tẹ bá ti ń ṣe é, ṣé gbólóhùn ńlá kọ́ ló sọ? Tẹ bá mú jẹ, ó ní tòun yìí lẹ́ máa fi ṣàfihàn o. Ó fìdánilójú sọ bẹ́ẹ̀. Èmi wá rò wípé à á lo gbogbo ọgbọ́n àtagbára wa tọ́lọ́run fún wa ká lè ṣiṣẹ́ yìí, ká lè parí, ká mú gbogbo ìṣògo tara kúrò ńbẹ̀, àti irọ́ pípa àti ẹ̀tàn ṣíṣe àti níbi kán máa tàjẹ́ aláìṣẹ̀ sílẹ̀. Moses, òun lọ́lọ́run sọ wípé ó máa lead àwọn ọmọ Israel lọ sí promised land. Ṣé mọ̀ pé ìgbà tán ti Moses títí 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 tó ti pa, òun ni ò ṣe lè fi kó wọn. Kò sí ní tọ́lọ́run bá sọ pé òun fẹ́ ṣe tóun ò lè ṣe. Ọ̀tọ̀ ní ee Zipporah ló lọ fẹ́ o, ẹni tí kì í ṣọmọ Israel. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ yẹn. Ọ̀tọ̀ ní ẹ, ṣé òun nìkan ló ń gbọ́ ni? Is he the only one that is hearing from God? Tó jẹ́ pé Korah, Dathan and Abiram, they began to gossip about him. Eh? We know wípé lóòótọ́, at each point God is fighting, but do you know that sadly it was because of the way they are pushed him that made him to respond negatively when he was to just speak to the rock, àbí something like that, tó lọ mú kínní tó ń lu rock? He was beating the Rock of Ages, and God told him that for this one that you have done, that you cannot control your anger, you will not get there. Ẹni tọ́lọ́run sọ wípé òun máa lò as a tool to bring to open shame and disrepute these powers, these people that think that they have power, ẹ jẹ́ kó ráyé sinmi. Allegations upon allegations. Mo kàn, I just stumble on Ade's daily talk show, àbí kí ló lóun jẹ́, Adenike. Hey God, mo rí page ẹ̀ lórí Facebook. Mo rò pé iye engagement tó wá wà ń bẹ̀, bóyá positive or negative, òun ni wọ́n máa ń sanwó fún. Honestly, that post had a comment that was well over 500. Go and check it. Ẹ̀yin family ẹ̀ tẹ́ ẹ support ẹ̀, at least 520 was castigating Adenike that posted it herself. Irú àwọn wọ̀nyẹn dẹ̀ lẹ́ máa máa hail on. Ẹ̀yin praise singers, eh? Fake praise singers, you are the one that contributed to the delay that we have experienced so far in this justice for Mohbad thing. Ẹ̀yin ni. You instead of you to hail the God that enabled this secret to be exposed. Wọ́n ní pé Mohbad kú lọ́n the 12. Ìyá ẹ̀ gangan sọ pé ó kú ní on Monday 11. Ó dẹ̀ dé nìyẹn. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ script fún wọn lọ́tún lọ́sì, ó padà yí ẹnu padà, and yet there were voice notes, video recordings and everything that substantiated that Mohbad pa on wọ́n pa Mohbad lọ́jọ́ Monday. Ẹ̀ka kún until tí driver wá. Driver ní wípé aago 9 òun náà pé òun wípé wọ́n ní kó máa lọ police station.
Police station, kí ló ṣẹlẹ̀? Ó lóun béèrè lọ́wọ́ ìyàwó òun pé ṣé o ní police case ni àbẹ́ àbúrò òun ló ní police case. Ó nítorí nọ́mbà tó ń pè òun ò tiẹ̀ mọ̀. Ó ní but between 11 and 12, ọ̀rọ̀ yẹn wá yé òun dáadáa. Ó ní wọ́n sọ wípé ẹni tó ń gbé lọ síbi tó ń gbé lọ sí ipò mà ti kú. Ah, ó lóun kọ́kọ́ wò pé ẹ́ kí ló lè ṣẹlẹ̀? Nọ́ọ̀sì kan wá dé ní 2:30, ó wá lóun sì bá Mohbad láàyè. Ẹ sọ yẹn mọ́. Àwọn nǹkan tó jẹ́ wípé agbẹjọ́rò yẹn ń tẹnumọ́ nìyẹn pé àní pẹ́sẹ́ iṣu atẹnumọ́ràn kì í jóná, ẹ máa sọ lọ. Ìjọba tó jẹ́ wípé ẹnu yín gangan ló yẹ kó tú wọn sí òhò, kẹ máa sọ wípé àwọn ọlọ́pàá o, wọn ò ṣe léyìí o, ẹ àwọn tó ń gbé case lọ bá l'Àbújá o, wọn ò sọ nǹkan kan sí mọ́ o. Rádà ràdà ràdà ràdà. Ẹni tẹ́lẹ̀ wá bá rìnrìn àjò, ẹ jókòó tì í, ẹgbọ̀n láṣọ yẹ́bẹ́yẹ́bẹ́ síta, ẹ dẹ̀ sọ pé kíjọba ó gbà lọ́wọ́ ẹ̀mí, kíjọba kó fún yín ní ìdájọ́. Ẹjọ́ ìdájọ́ wo lẹ̀ ń béèrè? Ìdájọ́ ta lẹ̀ ń béèrè ìdájọ́ náà fún? Ṣé mọ̀ wípé ẹ̀gbà tẹ́ ní pé ẹ fẹ́ yanjú ọ̀rọ̀, ẹnì kan yọ power of attorney mú ìwà tẹ̀ ń pariwo látijọ́ òun dà báyìí? Àbẹ́mi ò mọ̀ bóyá ó dẹ̀ ń lọ káàkiri, tó jẹ́ pé bóyá torí mi ò wá sórí TikTok kò jẹ́ kí n mọ̀. Ẹ jọ, platform tó bá lọ sí, ẹ bá mi ẹ send request, máa dáhùn. Ṣe ẹni tẹ́ fi jẹ́ attorney general àbí ṣe power of attorney báyìí, ṣó wá mọ́ nígbà tó mọ̀ wípé kó kàn ń kì í ṣọmọ ẹ̀ ló kú? Ẹni tọ́mọ ẹ̀ wá kú gangan ẹ ló lẹ tẹ́yìn kẹ́yìn ó ṣùgbà ẹ̀ kẹ́ ẹ dúró tì í, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi fún. Ṣe rí ìjọba tó wà ń ta ẹ̀ ẹ́ lórí ọ̀rọ̀ Mohbad? They are a cabal. Tẹ́ ẹ bá ti lè mú ẹni tó ẹ ń sọ wípé à tẹ́ ti mú gẹ́gẹ́ bí apààyàn, tẹ́ ẹ mú gẹ́gẹ́ bí alágbèrè obìnrin. Bíbélì gan sọ, ó ní tẹ́ bá ti mú obìnrin nínú inú àgbèrè, ó ní ẹ já ìwé fún ìwé ìkọ̀sílẹ̀. Bẹ́ẹ̀ ni òfin Mósè ló sọ. Ọ̀dọ̀ Jésù Kristi náà ti ń gbé yẹ̀wò pé ẹ ó yẹ kó lè rí ìdáríjì, ẹ ó yẹ kó lè ráàánú gbà. It is with Jesus. But ààyè tó wà tó ṣí sílẹ̀ fún ìgbéyàwó láti túká, òun ni àgbèrè ṣíṣe. Torí ṣèbí tó fẹ́ ṣe ni wípé òkè kọ́ lè ńgbà tó pa Mohbad tán, pé gbogbo nǹkan tó bá tún ní pápátá kọ́ tún fi ẹ̀tàn wípé òun ló ní ọmọ kan tó fi gbà á. Ọlọ́run wá bá yín ṣe é, ó jẹ́ kí ìbálòpọ̀ àrékèrèké wọn kó padà lọ bí ikú fún wọn. Ẹ̀ẹ́dẹ̀ tẹnumọ́ mọ́, nítorí wọn tiẹ̀ fẹ́ kẹ́ sọ̀rọ̀ débẹ̀ rárá rárá. They don't want you to talk about the DNA. No wonder on the 1st of September ó ní rúdurùdu ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Báwo ló ṣe jẹ́? Wọ́n ní wípé agbẹjọ́rò ó kàn pé Alọ́ba ni, wípé kò palẹ̀ mọ́ dáadáa, ó yẹ kó fi tó létí, ó yẹ kó lè sọ pé ẹ nígbà tí wọ́n sọ wípé ọjọ́ 2 oṣù kẹsàn-án òun ni wọ́n máa pè é. At least as at July 17, I have the information with me by text message that the lawyer said that the DNA date is second. I have it, 2nd September 2025, pẹ̀lú pé mo sì tún ṣe gẹ́gẹ́ bí ẹ̀rí, nítorí wípé olóye yín lòye yín yé ẹ̀ tún kàákún náà ni that the man said that the set date was second. I have it. It was the one that sent it to us. Adẹ̀gbẹ́ pé okay, n tó wí ni láti on the first yẹn tó ti di wípé wọ́n fẹ́ lọ. Ìgbà tó máa kọ́kọ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ was 15th, maybe was it 15th August or so àbí whatsoever, but kí ló kú? Buhari kú, wọ́n wá ṣe public holiday, wọ́n ò lè lọ, wọn ò lè lọ níjọ́ yẹn, so wọ́n cancel ẹ̀. Wọ́n wá sọ wípé wọ́n wá lọ fún recess. So on the second ni wọ́n sọ, ariwo gbalẹ̀ o, ẹ Yẹ kó jẹ́, kò yẹ kọ́kọ́ pa lọ́ba bẹ́ẹ̀ ẹ, kò yẹ kíní kan. Wọ́n tún fi ìyẹn dojú òpó rú. Ó wá di on the third, gbẹ̀gẹ́dẹ́ wá gbiná, ẹlẹ́yà yín jáwé àbí? Torí ìtẹ́ ṣàfẹ́ ensure ni wípé àwọn tó pa yẹn, wípé kí wọ́n pa wọ́n padà. Bobrisky, Bobrisky, wọ́n ti mú, ó wà níbi tó wà ń sìn tó ń jayé ọlọ́ba. Mary Sanda tó pa ọkọ ẹ̀, ó ti jáde o, ó ti jáde báyìí. Ọ̀tọ̀ ní ìgbà tí Very Dark Man tó expose wípé group wà, kí ló ṣẹlẹ̀? Ìgbà yẹn ni ọmọ ọ̀gá wọn tó ń bá wọn kọ tíátà, ìgbà yẹn ló bímọ sí. Ṣe é rí báyìí? Tí ò bá jẹ́ wípé ipa Ọlọ́run ni, báwo ni wọ́n ṣe mọ̀ wípé, báwo làṣírí group chat bó ṣe tú? Ṣe é rí in tó ń dùn èmi dé ẹ̀mí òun ni wípé ẹ kọ̀ láti gbà Ọlọ́run lọ́gàá nínú ìrìn àjò yìí. The fact that you refuse to acknowledge God on this matter is so sad and sickening. Very, very sad and sickening. All you want to do is to begin to prove your power, that you are the one in charge. It is God that is in charge. That is what I have come to talk about. I will continue to talk about this God that has led us on this course of justice so far. It is only Him that will take all the glory for what we have experienced as positive. Because you may say you did not see any positive thing. I have seen that I can recount. And I will start, number one, from the day Mohbad was exhumed. Because ẹ gbọ́ now, nígbà tó jẹ́ wípé Sam Larry sọ pẹ̀lú gbogbo ìgboyà, ó ní wọ́n ti gbé e sin. Ó ní all case, all station have been settled. Ọ̀rọ̀ Promise Lérí Olúwa Ọládìméjì ló ń yayọ̀ lé lórí, èyí tó ń purọ́ wípé ó ti pẹ́ tóun ti ṣe fídíò yẹn. Nígbà tí àwọn tó wà nínú ilé tán sọ fún wípé ẹ̀hẹ́n, a fún bàbá ẹ̀ o, a fún bàbá ẹ̀ ní police report o, a fún ní doctor's note náà o, wọ́n ti gbé jù sínú mọ́ṣúárì o. Wọ́n ṣe ń get update, inú wọn ń dùn sí. Láti ọjọ́ yẹn tí wọ́n ti wá sọ wípé kán gbé Mohbad jáde, lèmi ti mọ̀ wípé ọwọ́ Olúwa ó ń ṣiṣẹ́ agbára. Ẹ wò gbà tí Very Dark Man tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Mohbad, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ wípé, ah, báwo lẹni tó jẹ́ pé ọkọ kú mọ́ lórí ṣe lè tweet? Wọn ò sọ nǹkan kan. Bó ṣe mẹ́nu lé DNA báyìí gbà, kí náà ṣe? Wọ́n lọ gbé ìhòòhò ẹ̀ jáde. Ìgbà tó ń rí wípé ìhòòhò táwọn gbé jáde wípé kò tún ṣiṣẹ́ agbára tó, wọ́n dẹ̀ ṣe gbogbo ìgbésẹ̀ tí wọ́n lè gbé láti rí wípé wọ́n tì í mọ́lé lóṣù kan. Oṣù kan yẹn náà bẹ̀rẹ̀ sí ní tún mú gbogbo iṣẹ́ wọn ṣe. Ibẹ̀ ni wọ́n ti ń sọ wípé wọ́n ti lọ ṣe DNA privately, tó dẹ̀ jẹ́ pé òfo ló bá jáde. Ẹ jọ̀ọ́, why are you not acknowledging God? It's so sickening for you to be underrating the power of God on this whole Mohbad's matter. Oh yeah, every of your effort that you have made, every of your power that you have put, what has it amounted to? Nothing. The Bible say, as much as men refuse to retain the knowledge of God, he will give them over to reprobate mind, to be doing the things that are not convenient. Ẹ jọ̀ọ́, tí ò bá wá jẹ́ pé tí ò convenient, ẹni pé ẹni tọ́mọ ẹ̀ kú, ẹ wá bá kẹ́dùn ẹ́, aṣọ kékeré tó tún fi bo ìhòòhò ẹ̀, ẹ tún gbà á lára ẹ̀. Aṣọ kékeré tó lọ́mọ́dì wípé tó ẹ jẹ́ kóun lọ́mọ́dì, ìyẹn àlàáfíà kékeré tó lè jókòó tẹ̀. With your content, with your noise, with your castigation, onírọ́ ni, ẹ olè ni, ẹ kíní kan, ah, ẹ dẹ̀ rò wípé ìwà tẹ́ ń hù yẹn òun lọ́lọ́run máa rò láti lè fi ṣe yín lẹ́ni tó jẹ́ wípé yóò lò. God doesn't work that way. You did not go to look deeply kẹ́ wò wípé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní amókun ẹrù ẹ wọ́, ó lókè lẹ́ ń wo, ẹ̀ wò sàlẹ̀ ẹ́.
Ó ní òkè lẹ́ ń wò, ẹsẹ̀ mi ò gún nísàlẹ̀, so kí lẹ wá ń wò? It cannot be. Ẹ béèrè lọ́wọ́ ara yín pé kí ló fà á tó jẹ́ pé case Mohbad yìí fi le tó tó yìí? Àwọn wo ló wà ń bẹ̀ ẹ́? Ṣàdédé lọmọ ó jókòó, ó jókòó, ó ń ṣe performance. Ẹ dẹ̀ rí fídíò yẹn, ẹ kàn wá ní pé kán fọwọ́ yẹpẹrẹ mú. Ẹ rí ibi tí Sam Larry ti kó gbogbo kọjẹ́l, kó gbogbo kọ́dá tó eléyìí kò lè lọ. Ó yẹ ká máa wò ó. Ẹ rí petition níbi tó ti ń dárúkọ àwọn èèyàn, ẹ dẹ̀ tún padà ń rí ẹ̀rí wípé no, èyí ti kọjá bẹ́ẹ̀. Ṣe mọ̀ wípé èmi sọ wípé lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run, the hand of God will not depart from me, neither all that concerns me, because nígbà tí ọwọ́ Ọlọ́run bá ti kúrò lára èèyàn, mánàmáná ló máa máa ṣe. In tí ò dẹ̀ yẹ kó gbọ́ náà ló máa máa gbọ́, and the person will be directed and guided under that. And you will ask me how. When Saul, when he was no longer the king in Israel, torí wípé the moment tí Ọlọ́run ti da òróró, tó ti ní pé kí Saul, I mean kí Samuel kó lọ anoint David, òní presence Ọlọ́run ti kúrò lára Saul. They were only waiting for him to die, torí wípé bọ́ba kan ò bá kú, ìmí ò lè jẹ, ìmí ò lè jẹ. Kàtẹ́ wá wò ó, the kingdom got broken by God's own matter. Wọ́n fi David jẹ láàyè kan, Saul wà níbì kan. Can you imagine for the anointed of God to be taken above? Nígbàkigbà tó bá ti wá di wípé mànàmáná ń ṣe Saul, they will call David to come and calm his spirit down. A máa kọ orin because the presence of God is no longer with him. Ó ti pẹ́ tó jẹ́ wípé àwọn tó wà, àwọn ọwọ́ tó sopọ̀ lórí ọ̀rọ̀ Mohbad tó fi wá di wípé ó jáde láyé, ó ti pẹ́ tó ti ń ṣe. Mohbad náà sọ bẹ́ẹ̀, ó ní tẹ bá ti ń ṣe tẹ̀ mú jẹ́ tèmi, ẹ rò pé kò ní ohun tó ti rí tó ti pọ̀ ni. He has seen a lot, a lot, but the quiet him, ó ṣáà ń di mọ́ra. Bóyá ó dẹ̀ tí ń wò wípé ńgbà tó bá yá, òun á ṣáà rí ibi ságbà lọ níbí báyìí, wípé òun á lè rí ibi sá lọ. At the end of the day, ṣé kí n sọ wípé ó yá, ó yá ọ̀tá ni. Kí ohun tó bá ṣẹlẹ̀, Ọlọ́run ó lágbára láti lè gbé ìgbésẹ̀ tó bá tọ́ sí ìrìn àjò yẹn. Àwọn tẹ́ ń wò wípé ok, wọ́n gbé case dé Pàǹtí, àwọn opposition náà ń gbọ́ tiwọn. Àwọn ni ẹni tó dé tó sọ wípé ẹ òun ti lọ túdi ọlọ́pàá. Yes, èmi gan fúnra mi sìn tí n bá fẹ́ dá sùúrùtù lẹ̀, but I am not somebody like that. Mo lè lọ sí Pàǹtí kí n gbé placard ńbẹ̀, kí n máa pariwo, "Yes, I am a mother, mò ń wá wípé bọ́n ṣe máa kí ló ṣe justice." Wọ́n máa ní wípé kí DPO attend sí mi. Wọ́n máa sọ wípé kí mo fẹ́ ẹ, kí ló dé látijọ́ yìí wọ́n ẹ̀ ṣe phone forensic. Nǹkan tó máa sọ fún mi ni pé àwọn máa ṣe. Yes, because I'm a citizen, àbí? They will attend to me. Èmi náà dẹ̀ mú fọ́tò, máa yá, máa ní ẹ wò mí, mo ti lọ dárúgúdù lẹ̀ ẹ kíní kan kíní kan. That anybody can do that. Nigeria Police mọ́sọ̀ tó ti mọ̀ wípé lórí ọ̀rọ̀ Mohbad, tó ti fáwọn ní instruction wípé anybody tó bá ti wá, ẹgbójú ń bẹ̀ ni. But Ọlọ́run sọ wípé òun ló ń jókòó lórí ọ̀rọ̀ yìí. Ó wá ku ẹ̀yin èèyàn abánirìnrìn àjò, ẹ̀yin tó jẹ́ wípé Ọlọ́run ní pé I am trusting you to help me finish this matter. Ẹ wá bẹ̀rẹ̀ kàn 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 bí ìlú àpàlà, àbí? I have only come to call you to remembrance if you still have a need anything, wípé bí wọ́n ṣe ń sọ tẹnu mọ́, ẹ máa sọ lọ. Ṣe mọ̀ wípé from yesterday we have just one month to sample collecting? Ẹ dẹ̀ wá jẹ́ sọ fún yín, so many people, because they don't have the understanding of what we are on, they think that the DNA has been done. Hey, Very Dark Man, why did you not involve Very Dark Man? Kíní kan kíní kan bálọ́ba dé báyìí nísìn, bó bá sọ fún yín pé ah, òun ti pé òun ò tí ì rí kó sọ̀rọ̀, ẹ ní irọ́ ni. Bọ́ bá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ ní you find it so so sad that he cannot go to ẹjọ́. Let me tell you, You don't know something about this movement, eh? Torí mo ń dáhùn eléyìí fún àwọn kan, a lot of people, and ọ̀rọ̀ justice for Mohbad ó wá jẹ́ kó hàn wípé some people may have money, but they are daft. Wọn ọgbọ́n ti kú mọ́ wọn nínú. Táwọn kan tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n bá sọ wípé ẹ jẹ́ ká lọ pààyàn, wọn á tẹ̀lé wọn. They don't have their own mind to say no, why, to ask why. Rárá, wọn ò ní, because they cannot think on their own. Ẹ kàn ṣe bula bula ni. As at yesterday now, as at yesterday, we have just one month. Analysis and explanation September tí mo ṣe yẹn, by the time the report or whatsoever thing that they came up with nípa DNA yẹn wá, èmi rò wípé nǹkan tá a máa sọ ni wípé kò kan lọ́ọ̀yà DNA, àbí DNA kan lọ́ọ̀yà ni? It is for the stakeholders. Kò ń ṣe lọ́ọ̀yà ló máa ṣe, kì í ṣòun ló máa lọ wá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí gan ìbá má dé court. It will not have been for court tí kò bá jẹ́ wípé ọmọ tìbí tó ti mọ ohun tó ń ṣe, tó sọ wípé kán lọ gba court order wá. Wọ́n gba court order, kò dúró gbà, wọ́n lọ lẹ̀ mọ́lé, ó sá kúrò ńbẹ̀. Ẹ́ òun náà ṣe fi gbé through. Mo dẹ̀ wá bẹ́ẹ̀, mo wà ní court. I think it was May, nígbà tí, ṣé May ni àbí ìgbà wo ni Prime Boy, àbí ok, agbẹjọ́rò family ó wá ní April 2024. That was the first time. Nígbà tó wá, ó mention ní petition Mohbad, ó mention wípé kán lọ declare ibẹ̀ yẹn as crime scene, ó mention wípé kán jẹ́ kán gba new witnesses. Then ó mention, kò wá ní May, ó wá ní June. It will be June, I think it was June or something like that, ní Prime Boy tó wá give witness tiẹ̀, tó sọ wípé ńṣe ni Mohbad sọ wípé ẹ̀ẹ̀kan péré lòun bá lájọṣepọ̀, báwo ló ṣe wá di wípé oyún dé? Náà wá ní okay, the DNA can be a motive fún pé obìnrin àmì ikú èèyàn lè wá, wípé but ní court coroner yìí, àwọn ò wà interested láti follow ẹ̀, wípé there is a family court that can handle that. So ẹ jọ̀ọ́, tó bá wá jẹ́ pé family matter ní DNA ni, báwo ni àwọn kan ṣe wá dé tán wá sọ fún yín pé wọ́n ti sọ wípé inú court ni wọ́n ti máa ṣe, wípé wọn ò nídìí láti dá owó? It is just to confuse the people. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀ kúlẹ̀kúlẹ̀, ẹ ṣàlàyé ẹ̀ fáwọn tó jẹ́ wípé kò yé, because lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan táwọn èèyàn mọ̀ ni pé ah, wọ́n ti ṣe DNA ẹ no Very Dark Man lọ àwọn fẹ́ kọ́ lò nǹkan ẹ̀ alọ́ba òde lọ sọ́dọ̀ ẹ̀. Ah, gbogbo nǹkan tó bá jẹ́ òtítọ́ tó yẹ kí wọ́n mọ̀, kó sọ jáde, torí pé àwọn ènìyàn yìí, we do everything to frustrate this DNA process. It is to frustrate, it is not to stop it. I want to salute this young man, Immunizer, what he's doing concerning Mohbad's case. That is strict, stringent, àbí ṣé ẹ dákun, English wo ló yẹ kí n lò? That is solid justice fighting. That is solid justice support, talking about the key things, talking about, it's not about clout chasing, it's not about unnecessary, kí náà mo lè pè é, pé kẹ́kàn ṣàdédé máa gbèjà ara yín because you felt that you have been cheated out of what you feel, I have done a lot and they are not considering me. Immunizer is doing wonderful work analysing this. Ó gbé kinní kan jáde bíi voting: does Wunmi want to do DNA or does she not want to do DNA? Ó ní pé kọ́ máa bíi poll, like you are doing a poll or something like that. 800 and how many say she don. Ṣé Wùmí fẹ́ ṣe ni? Ṣọmọbìnrin ṣó fẹ́ ṣe ni? Ṣó fẹ́ ṣe DNA ni? Àbí ẹ̀yin náà ẹ padà sídìí àwọn voice note ẹ̀ tó ti ṣe àtàwọn interview ẹ̀.
Wọ́n bá béèrè question lọ́wọ́ ẹ̀ lọ báyìí, ibòmíì ló máa gbé ìgbà. Ẹ jọ̀ọ́, báwo lọmọdébìnrin, báwo ló ṣe lágbára tó yìí tí ò bá jẹ́ wípé àwọn àgbáríjọ, the cabal, the people that are the cabal, you are not calling them cabal, you are calling the innocent cabals. Ṣé cabal kálọ́ba kó má rìn àbí kálọ́ba ó má dáhùn òun ní ọ̀rọ̀, àbí báwo náà ṣe máa ṣe DNA tó máa fi sọ wípé wọ́n á tiẹ̀ lè sọ pé ibi báyìí làbàjá, nǹkan yìí la dì mú, kẹ́ lè sọ pé látijọ́ ta ti wà ń bẹ̀ nísìn, gbogbo àwọn tó máa bá ìjọ tó lọ tó lòun lọ petition ní oní kílẹ̀ pé àìbámì, kílẹ̀ padà rí tó ṣẹlẹ̀ ẹlẹ́mbàmì. Ọmọ tó fẹnu ara ẹ̀ sọ wípé Mohbad ti ń rùn, ó padà ní kí n ṣóhun wọn ládùúrà ni. Ó dẹ̀ alọ́ba dẹ̀ tún dé, ó ní bó bá jẹ́ ìyá òun ni, ó ní kán mu. Ẹ jọ, òun fúnra rẹ̀ ló máa lọ gbé ọmọ yẹn tó máa lọ sọ́sọ́dọ̀ ọlọ́pàá, àbọ̀lọ́pàá ò lè mú wọn, ò mọbi tó wà, àbí wọn lè declare àwọn wanted ẹ? Gbogbo àwọn tó wà, wọn lè declare àwọn wanted, kán sọ wípé kán gbé wanted lé wọn lórí rárá, àfi kán tún lọ, kán tún jáde. Gbogbo ibi tó ń lọ sí yẹn, ọlọ́pàá ò sí mẹ́. Ṣé ọlọ́pàá ò sí mẹ́? Wọ́n á lọ sí party, ọlọ́pàá wà ń bẹ̀. Àbí ìjọ tó lọ ṣèyàwó fọ́mọ tó jẹ́ pé gbogbo wọn wà ń bẹ̀, ọmọ kékeré náà lọ́ fi ṣe ring bearer, ọlọ́pàá ò sí ń bẹ̀. Ẹ kàn ṣáà ń ja ìjà ara, ìjà ẹ̀mí dẹ̀ ní. This is a warfare, this is a warfare. Ẹ wá jẹ́ ẹ sọ fún yín, tẹ bá insist wípé ẹ nítorí pé wọ́n gbọ́dọ̀ take criminal action, yes, they will take criminal action against her or against them, and they will grant them pardon or they will put them in apartment. Kò wá tán. Ẹni tán ló pa ọkọ ẹ̀ láti bóyá wọ́n ti give judgement yẹn láti 2017 àbí how many years ago, ẹ wọ́n náà wá fún ní pardon nísìn. Ẹjọ́, níbo ló wà? Ẹni tó jẹ́ pé wọ́n ló ń tọ́mọ lọ́wọ́ as at that time, ipò dẹ̀ wà ní oyún, ká tiẹ̀ ní pé oyún yẹn bóyá ó bọ́lẹ̀ lára ẹ̀, fine, nítorí wọ́n ló wà ní oyún gbà yẹn. Bóyá ká tiẹ̀ ní pé oyún yẹn bọ́lẹ̀ lára ẹ̀, ìyẹn tí ò bá jẹ́ pé ó ti bí, àbí Nàìjíríà kọ́ la wà ní? Ìyẹn tí ò bá jẹ́ pé wọ́n ti bí, tó ti gbé ọmọ fún nani, tó jẹ́ pé gbogbo ìgbà tó wà ń bẹ̀, inú apartment ló ń gbé. Ṣèbá apartment ẹni Bobrisky tí ò lówó tó ẹni yìí, inú apartment náà gbé ló gbé for how many days tó fi wà mẹ́, ṣe month àbí kinní kan, tí ó bá jẹ́ pé ọpẹ́lọpẹ́ Very Dark Man, nǹkan tí wọ́n bá ṣe fún gbogbo àwọn àṣírí ibẹ̀ yẹn ló tètè tú, ló tún jẹ́ kí wọ́n tún fawọ́ sẹ́yìn. Wọ́n bá ti bá yín ṣe criminal matter fún wọn lóòótọ́, àwa ní rí DNA ṣe, wọ́n á wá ṣe criminal pé ẹ ṣèbí criminal ni, wọ́n á wá grant ẹ̀ ní pardon, á bá travel, wọ́n á bá yọ kíní kò lórí ẹ̀, ó bá tán. This present government, this present people, àwọn èèyàn wọn náà jọ wà ń di ọ̀rọ̀. So ọ̀rọ̀ bá ti débi ìrù ìrù káfò fún ọ̀pọ̀lọ́ ni òun ni. Èyí tó ṣe pàtàkì ni wípé sẹ́ ta ń lọ mọ́ ibẹ̀ yẹn gangan lẹ̀sìn ó ti dé ibẹ̀ yẹn gangan. Ọmọ ẹni tó kú gan, ó pe gbólóhùn kan nínú interview ẹ̀, ṣe bẹ́yìn rí? Ó ní wípé ńgbà tán pé wọ́n ní the name of the boy is Mohbad Junior, ó ní láéláé. Go and look at that interview and go and look at his mood when he answered that question. He said no. Ó dẹ̀ ṣojú kẹ́rẹ́, ó ní his name shall be called Light, nítorí wípé òun ló máa tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan. Kí wá ló ń ṣẹlẹ̀ sẹ́yìn èèyàn? Ẹ̀yin tẹ́ wá bólógun jà, tẹ́lẹ̀ tí mólógun tẹ́ sọ sẹ́nu ogun, what's wrong? Àwọn tó wà bẹ́ẹ̀, wọn lè jẹ́ kí wọ́n rídìí òtítọ́ yìí lọ tààrà, àfi tọ́lọ́run bá parí nǹkan tó ti bẹ̀rẹ̀. Ọwọ́ Ọlọ́run tẹ̀dẹ̀ ń rí bẹ́ẹ̀ ló ń jẹ́ kó jẹ́ pé gbogbo bó ṣe ń gbìyànjú pé àwọn máa gba bíbá ẹ̀ dànù, àwọn máa gba bẹ̀yẹn dànù, òun lọ́lọ́run yọ sí wọn ní gbogbo ọ̀nà. It is not because of wípé ẹ nítorí mo ní for coroner inquest to run for 15 months. Ìjọ tí mo rán ọlọ́pàá, wọ́n sin kinní wá ní, kí lórúkọ ẹ̀, Fèyí Ṣara àti ta ló tún wá ná, ẹ̀hẹ́n, Mama Mohbad àti ìyá Liam, wọ́n sìn wọ́n wá ní.
Tí mo rán ọlọ́pàá, kì í ṣe pé ọlọ́pàá wà nínú ilé tó ń sọ wípé, because ọlọ́pàá ló yẹ kó ṣàgbé fáìlì wá. After all, if we say we are prosecuting or whatsoever in that place, we are supposed to see the police aspect there. Àwọn ló yẹ wọ́n gbé kankan wá. Àwọn méjì gan tó sọ wípé wọ́n wá as witness, I didn't see them like this. Ìgbà tí wọ́n tó ń round up verdict àti recommendation ni Sotobi sọ wípé there are 19 witnesses, 17 people as mi ò mọ orúkọ tó pè wọ́n, only then two police that were not on oath as per whatever thing that they gave. I may not have I tell people I'm not your regular analyst. I'm not here to come and glory in self. But nǹkan tí mo wá sọ ni wípé if Maryam Sanda can be granted state pardon by a president who doesn't know her. After all, yes, he's a president. What is the connectivity to grant pardon to somebody tó pa ọkọ ẹ̀ intentionally? Kì í ṣe by mistake, because ẹ̀rí boy Ibrahim yẹn ó show wípé several attempts that day onígẹ̀ yẹn make. Ó kọ́kọ́ mú gò kínní, ó mú gò kejì, ó mú kẹta, ó yá, ó mọ́bẹ, wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ń ṣe. Ah, Ọlọ́run dẹ̀ ṣe ohun tó máa ṣe lórí ọ̀rọ̀ yìí o. Àwọn ènìyàn kan ní ó kàn jẹ́ aláìlóye, because that man is not supposed to sleep in that house that day. Bóyá torí pé ó jẹ́ ilé ẹ̀ ni, kò yẹ kó sùn tí ọmọbìnrin yẹn. Tó bá dẹ̀ sùn, inú yàrá míì ló yẹ kó lọ sùn sí, kó tilẹ̀kùn mórí ń bẹ̀, kó fi ara ẹ̀ sí strict security until ìwọ ó sọ wípé kó grant òun ní divorce. Wàá dẹ̀ fún ní divorce, kó jẹ́ kó máa bá titi ẹ̀ lọ, jáwé ìkọ̀sílẹ̀ fún, kó jẹ́ kó máa lọ pátápátá kógún àbí ìyẹn boy Biliamin Bello yẹn. Ṣó tó bá mọ̀ wípé wọ́n máa grant ẹ̀ ní pardon lónìí báyìí, kò ní jẹ́ kó fi ẹ̀mí òun ṣòfò rárá rárá rárá. To me, what I have just come to use my page to say is that you people that are just agitating and just gallivanting for nothing, the same president that granted a state pardon for Mary Sanda is aware that Mohbad wọ́n pa o. Ṣé wọ́n máa láwọn ò gbọ́ ni? Òkìkí ọ̀rọ̀ yìí kàn náà ẹ́ wọ́n mọ̀, ìròyìn dọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ ti tu wò, wọ́n ti wò ó fín ní àwọn tó wà ń bẹ̀ tó mi ì lè gbà kí nǹkan báyìí, kí nǹkan báyìí, kí nǹkan báyìí ó ṣẹlẹ̀. So they will do everything, gbogbo ẹ̀ náà dẹ̀ ń ṣe to make sure wípé okay, ẹ ní tó bá lè fi di lọ́nà bọ́, wọ́n lè dí DNA lọ́nà. Ẹ sọ̀rọ̀ ń pa ẹ o. You are not talking about it at all. You are not talking about it. Yes, ó lè jẹ́ pé ẹ bóyá torí pé ó wà ní court, but then bó bá tiẹ̀ jẹ́ pé láàyè yín ni kẹ́tì ẹ̀ máa wò pé ah, okay, and whatsoever support that you can give in the line of whatsoever, bó jẹ́ pé kẹ́ lọ wádìí ibi tó ti máa ẹ máa rìn sí, ẹ bẹ́ ṣe máa gbé, ẹ bẹ́ ṣe máa mọ̀, àbí agbẹjọ́rò ló máa gbé. Bó bá lóun fẹ́ gbé gan pàápàá, ṣe ló yẹ kẹ́ béèrè pé ẹ jọ̀ọ́ sà, ṣé orí yín ó wà níbi tó wà? Because kò kàn yín. Nǹkan tó ẹ máa sọ fún nìyẹn. It doesn't concern him. Tí ẹ ní wípé kó jẹ́ gẹ́gẹ́ bí agbẹnusọ láti rí wípé òkè wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́. Ìyókù, it is for the person that has requested for it to take every necessary step so that the thing can work out well. Èmi ò mọ̀, mi ì tí ì rí, bóyá torí ìrìn mi lórí TikTok dẹ̀ mọ́ ń ba, torí pé ó sàn kéèyàn fojú ẹ̀ rí nǹkan àlàáfíà ju pé kó máa gbọ́gbọ́kúgbọ́ káàkiri àbí kó máa rí ìríkùríkì káàkiri. Ṣùgbọ́n èmi á dúró. I will stand upon my watch and I will continue to tell the Lord, the one that said that that DNA will not fail. I will continue to raise my voice to him and to let you know that whatsoever thing that is outside, because I cannot imagine what could have led to any speck wípé anyone allow even a pin on Joseph Olúwabámiwò Alọ́ba.
Ipe kẹ́nìkan tiẹ̀ fi pin kan gun rárá. Mo lọ wo, mo wo update Adex èyí tí Insider gbé. Ó ń sọ ó pé Insider ní kíní, wá repost ẹ̀ sórí Facebook ẹ̀, because àwọn yẹn ti sọ ògo nù, wọn rí kankan wọn ò dẹ̀ rí nǹkan ṣe mọ́. Ẹ fọ̀rọ̀ Mohbad sílẹ̀ now, go and talk about any, but that engagement á tún fún lóúnjẹ jẹ, á tún fún lóúnjẹ jẹ. She came on my TikTok, wrote epistle ní tí mi tí ẹ mọ̀ mi ìbá kọ́ openly. Ìwọ tó jẹ́ wípé o máa castigate èèyàn, ìwọ náà tún máa bú padà. Now I bring it back to where I am going to. For you that have come to genuinely support Aloba, genuinely, you that have the understanding of the justice we have come for, because it is sad that we can be on this kind of path and people will be fighting for validation and self-glory. They want to say that, oh, I am the one. No, it is not you, it is God that is there. It is God in his omnipotence.